Oyin ní ṣe tiẹ̀ nínú afárá, ìran ògògbò ní ṣe tiẹ̀ láàtàn. Bọ́dún bá ti dé, pèrègùn máwọ̀ tuntun wálé ayé ni. Happy birthday to you, Ṣògorẹ́nìkejì, bàbá èsì àdúrà.
Bá mi kí.
Bá mi kí.
Ṣògorẹ́nìkejì, ọlọ́jọ́ ìbí o.
Bàbá Kórèdè tèmi.
Onílọ́jọ́ ìbí rẹ̀, bàbá èsì àdúrà. Ìgbà ọdún ọdún kan.
Ọkọ Mary.
Kò pẹ́.
Ẹ bá mi kí.
Bá mi kí. Ṣògorẹ́nìkejì, ọlọ́jọ́ ìbí o.
Ọlọ́jọ́ ìbí máa dákọ̀ jọ.
Onílọ́jọ́ ìbí rẹ̀, bàbá èsì àdúrà. Ìgbà ọdún ọdún kan.
Kò pẹ́ o.
Kò pẹ́.
Ọdọọdún láàárọ̀ rògbò ṣe bọ́dọọdún lára wùsà lórí àtẹ. Ṣògorẹ́nìkejì, kó o pẹ́ o. Ikú kì í pọjọ́, ikú kì í poṣù, ikú ò ní wọlé bọ́ lálejò nírè wérewé. Ọkọ Mary, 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 kó o tọ́ o. Bàbá èsì àdúrà, kó o dàgbà kó o tọ́. Ìgbà ọdún ọdún kan, Ṣògorẹ́nìkejì, kò pẹ́. Ẹ bá mi kí, ẹ bá mi kí.
Bá mi kí.
Bàbá Kórèdè tèmi.
Ṣògorẹ́nìkejì, ọlọ́jọ́ ìbí o.
Bàbá èsì àdúrà.
Onílọ́jọ́ ìbí rẹ̀, bàbá èsì àdúrà.
Ọkọ Mary.
Ìgbà ọdún ọdún kan kò pẹ́.
Ọdọọdún ní ságbérúwé o, ọdọọdún lè rù wá wà. Ṣògorẹ́nìkejì, ọmọ ọbẹ̀ nìran ọbẹ̀ ní ìbẹ́sù àtẹlẹsẹ̀ abẹnà pẹ́pẹ́pẹ́. Ọmọ wa ní kú mọ́ lọ́wọ́ o, ayò ní kú mọ́ lọ́wọ́ lọ́lá Elédùmarè ọba. Happy birthday to you o. Ọyá ọyá ọyá, mo fẹ́ sáré délé bàbá tó bí ọlọ́mọ o. Ìwọ lọmọ ẹdún àbọ̀, ọmọ wọn nílé jóge. Ìwọ lọmọ alákọ̀ o, ọmọ olóbi tókì, ọmọ ẹlẹ́ran lẹ́bí ọ̀dẹ ni o. Bẹ́ẹ̀ yìí ni ẹ̀yin lọmọ ojúkí ọlá, àwọn bàbá rẹ̀ lọmọ àjíkáàgùn dúdú parí ọlá ajíbáṣẹ́dí ṣọ́gá o. Bàbá èsì àdúrà dúdú ni o, orí ló dá onídúdú lọ́lá Ẹlẹ́dùmarè ọba o. Ayé rẹ̀ wá ní bàjẹ́, ohun rẹ̀ onídòhun olóhùn, iṣẹ́ rẹ̀ onídìíṣẹ́ mọ́ ọ lọ́wọ́ lọ́lá Ẹlẹ́dùmarè ọba o. Ọmọ oníkú mọ́ ọ lọ́wọ́, ayé oníkú mọ́ ọ lórí, ohun rẹ̀ onídìbàjẹ́ o. Happy birthday to you. Mo súnmọ́ láṣà bí ohun Olódùmarè lèmi jẹ́.
Ṣèyí Famous ó ní kí n máa bóun kí ẹ. Ẹyinjú Olódùmarè Olúṣọlá gan-an kí ẹ.
Kí ẹ.
Mo súnmọ́lá ohun Olódùmarè ó ní kí n kí ẹ.
Ó ní kí n kí ẹ.
Gbogbo wa pátápátá lórí Orísun, gbogbo wa kí ẹ.
Happy birthday to you, Ṣògorẹ́nìkejì, bàbá èsì àdúrà. Kó o gbó bí olúgbógbó tí í gbó o. Ikú kì í pọjọ́, ikú kì í poṣù, ikú ò ní wọlé bọ̀ lálejò ní rèwerèwe. This is packaged by Adeniyi Olúṣọlá, ẹ̀yinjú Olódùmarè.